Hallelujah.
Ẹlẹ́bùrú ìkẹ́ o, kò rọ́mọ níṣẹ́ fàyà tí o, arán ní ìbánilọ o. You are worthy. Ọba tó gbà mí là o.
Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ìwọ Ọlọ́run tó pọ̀ nípa tagbára, gbé ọ̀gá lẹ́àárọ̀ yìí. Àyìn lógo fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run lórí ayé wa gbogbo. Ìwọ Jésù lolùpamọ́, ààbò wa, agbára wa. Gbọ́ fún iṣẹ́ rẹ. Àwọn ohun tó ti dáwọ́lé, àdúgbò tó ti parí. Ẹgbẹ́ ìwọ Ọlọ́run fi wá sílẹ̀ fún ìgbà kan. Àbọ̀ fún ìyanu rẹ lórí ayé wa gbogbo. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Ìwọ kábíyèsí Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ Jésù, ìwọ ló tó yìn, ìwọ ló tó gbéga lórí ayé wa, lórí ayé ọmọ, lórí ayé ọkọ, lórí ayé aya. Ibi tó bá ṣẹ̀ rẹ dínú ayé wa. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Kábíyèsí, abáríbi tá a ti ṣẹ̀ sí ọ, èyí tí bá ṣe tọ̀ wá tá a fi ní rí ọ. Abáríbi tá a ti ṣẹ̀ sí ọ, èyí tá a ti tọ̀ wá tí òfin ní gbóhùn ẹkún wa. Ẹni máa Ísírẹ́lì, Olúwa dáríjì. Àánú rẹ kó ṣògo láàárọ̀ yìí. Lórí ìtẹ́ ìdájọ́, àánú rẹ kó ṣògo. Àánú Ọlọ́run fọhùn jáde. Àánú Ọlọ́run lórúkọ Jésù ó yá fọhùn jáde. Lórí ayé ẹnì kankan, àánú kò fọhùn jáde. Yára àánú lágbà. Yára oore ọ̀fẹ́ rẹ gbà. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, nínú ọkàn rẹ ní. Bẹ́ẹ̀ kò bẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ní ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ kò dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fi fún ọ. Bẹ́ẹ̀ kò ronú jinlẹ̀ kó gbé Ọlọ́run ga fún oore ńlá bàbá yìí tó pọ̀. Àkàkà tán oore Ọlọ́run lórí ayé ẹnì kankan. Ẹ kò dúpẹ́ fún ìgbàlà ọkàn rẹ lọ́wọ́lọ́wọ́. Dúpẹ́ fún ìṣẹ́gun Ọlọ́run lórí ayé rẹ. Ọlọ́run ó ṣeun o. Ibi tó bá yè mí dé, Olúwa ṣeun. Ibi tó sì ń bá yè mí lọ. Ọba tí ó fún ọ ní ìgbẹ̀yìn tó dára. Ọba tí ó jẹ́ kó wọn ayọ̀ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Òun náà ni mo fẹ́ kó gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí pé Olúwa ṣeun. O ṣé, o ṣé o. Dúpẹ́, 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 o ṣé. Ọlọ́run mi ò máa ṣe é. Ọlọ́run mi ò máa ṣe é. Ọlọ́run mi ò máa ṣe é. Kí n bá fi dúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run fún oore tó ṣe fún mi. Kí n bá fi san oore ọpẹ́ yìí, èyí tí ìwọ Ọlọ́run ṣe. Àkàkàtà oore bàbá, oore jábúrátà, oore rẹ tó pọ̀ lórí ayé wa, èyí tó pọ̀ lórí ayé ọmọ, èyí tó pọ̀ lórí ayé aya, èyí tó pọ̀ lórí ẹbí. Ọba tí ò já sọnù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ò sì fi ọ́ lẹ̀ fún ìfẹ́ ọ̀tá lórí ayé rẹ ni. Dúpẹ́, dúpẹ́, Olúwa ṣeun. Ìwọ tó fẹ́ mi ju ohun gbogbo lọ. Ìwọ tó rà mí padà. Tó ra ayé mi padà lọ́wọ́ ègbé. Èyí tó ra ẹbí mi padà. Ó bá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọba tó fi ọ̀nà ìgbàlà hàn ọ́. Ọba tí òjò sọnù. Ó mà fẹ́ ọ. Ó fẹ́ ọ tilétilé, ó fẹ́ ọ tọmọtọmọ. Ó fẹ́ ọ tẹbítẹbí, ó fẹ́ ọ taratara. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun pé ó fẹ́ mi. Pé ó wà pẹ̀lú mi. Ìwọ tó dúró tì mí. Ìwọ tó jẹ́ kípa ayé ká mi. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ o. Kó fi gbogbo ògo yìí fún. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ o. Kó gbogbo ọlá yìí fún. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ o. Ọba tó mọ̀ ọ́, tó mọ̀ ọ́, tó mọ̀ ọ́, tó mọ̀ ọ́, tó mọ̀ ohun gbogbo nípa rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ìfẹ́ ńlá, ọba tó fẹ́ wájú ohun gbogbo lọ. Ẹ o, ọba tó kú fún wa lórí igi àgbélébùú. Ọba tí ò jẹ́ sọnù. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó bá fi gbogbo ọkàn rẹ yìn ín. Ó bá gbé ẹni tó ní yìí tó ní ọ kó gbéga láàárọ̀ iṣẹ́. Ọlọ́run mi ò ṣe o. Alágbára ayé mi ò ṣe. Alágbára ayé mi ò ṣe. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo mà ṣe. Àìkú Àìsá.
Ọlọ́run ìgbàlà ńlá, ìrànlọ́wọ́ wa, ibi ìsádi wa, ibi agbára wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ibi ààbò wa, ọba tó tó sàtọ̀, ọba tó sáyá, Jésù mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó pọ̀ pọ̀ pọ̀. Dúpẹ́ lọ́wọ́ ọba tó tó pọ̀ tó lágbára lórí gbogbo. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó jẹ́ èmi ni má bẹ̀rù. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Ìwọ nìkan nìyí yẹ o, Bàbá. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Ìwọ nìkan nìyí yẹ o, Bàbá. Ìwọ nìkan nìyí yẹ o, Olódùmarè. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan nìyí yẹ o, Bàbá. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Ìwọ nìkan nìyí yẹ o, Bàbá. Ó ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Ìwọ nìkan nìyí yẹ o, Bàbá. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan nìyí yẹ o, Bàbá. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Óyá óyá, ìwọ nìkan nìyí yẹ o, Bàbá. Lórí ayé mi o, ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Ó ìwọ nìkan ni ò bá fi fún sá. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ó ṣe ìwọ nìkan ni ìyẹ o, Bàbá. Ah, ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Lórí ayé wa ìwọ nìkan ni ìyẹ o, Bàbá. Ó ìwọ nìkan ni ó yẹ o, Jésù. Ìwọ nìkan ni ìyẹ o, Bàbá. Mo dúpẹ́ ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ó ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́ o. Ò bá fi gbogbo ọlá fún sẹ́. Ó tó bẹ́ẹ̀, ó mọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ṣeun lórí ayé mi. Ọba tó dá tí ò dá fún ìyà jẹ láyé. Jésù ṣé o. Alágbára lórí ohun gbogbo. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́. Jésù ṣé. Jésù ṣé o. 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 Ah, ó ń bẹ láàyè, ìyanu l'Olúwa. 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 Wá ṣe ìyanu, ìyanu l'Olúwa. Nínú ayé mi bàbá, ìyanu l'Olúwa. Ó ń bẹ láàyè rẹ̀ o, ìyanu l'Olúwa. Ó ń bẹ láàyè, ìyanu l'Olúwa. Ó wá ṣe ìyanu, ìyanu l'Olúwa. Nínú ayé mi bàbá, ìyanu ló ọmọ mi rí ń bẹ láàyè rẹ̀ sá. Ìyanu l'Olúwa. Ó ń bẹ láàyè, ìyanu l'Olúwa. Sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tí ò jẹ́ rí ọ bàbá, torí wọ́n mo fẹ́ rí. Torí wọ́n mo fẹ́ kó fojú kàn mí lónìí. Mo fẹ́ kó wọ̀rọ̀ mi pẹ̀lú àánú sẹ́. Fẹ́ kó dá mi lóhùn kó gbọ́ gbé ẹkún mi bàbá. Sọ fún Ọlọ́run láàárọ̀ yìí, Olúwa dárí gbogbo àṣìṣe mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, àbàwọ́n mi gbogbo. Olúwa dárí àṣìṣe mi jì mí. Orúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ ẹ̀ṣẹ̀ mi dènà mi sẹ́. Má jẹ́ ẹ̀ṣẹ̀ dènà mi, mo fẹ́ rí ọ. Mo fẹ́ kí ọ̀rọ̀ mi kó gba ojútùú, kó ní ìyanjú láàárọ̀ yìí ni. Orúkọ Jésù dáadáa. Orúkọ Jésù dáadáa. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ kó fẹ́ ara rẹ̀ hàn ọ́. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí o. Dárí àṣìdè mi jì mí. Ó ní ìwọ ni ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Mo fẹ́ kó dìde nítorí ọ̀rọ̀ mi bàbá. Jẹ́ kí olùfisùn ayé mi dákẹ́. Jẹ́ kí olùfisùn ayé mi kó pa lọ́lọ́. Orúkọ Jésù dáadáa. The Lord Jehovah God to silence all your accusers, the accusers of your life. Gbogbo agbára tí ń fẹjọ́ rẹ sùn. Gbogbo ohun tí ń pè ọ́ lẹ́jọ́. Orúkọ Jésù, Olúwa jọ̀ọ́ pa lọ́lọ́ lónìí. Àánú kó dájú lórí ayé mi bàbá. Jẹ́ kí àánú rẹ kó ṣògo. Jẹ́ kí àánú rẹ kó ṣògo. Jẹ́ kí àánú rẹ kó ṣògo lórí ayé mi. Pé Jésù dáadáa mi tó wà sẹ́. That the mercy of God to prevail over your life. That the mercy of God to settle your case. That the mercy of God to complete you and perfect you. Kí àánú Ọlọ́run kó fọhùn fún mi bàbá. Ayé mi jó ra àánú ńlá ìgbà o.
Ẹ ò jẹ́ kí ẹ ẹ ẹ ẹ ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o, fẹ́ rí o. Ìwọ ni mo fẹ́ rí, ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí sẹ́. Fẹ́ rí o, fẹ́ rí o. Ìwọ ni mo fẹ́ rí, ọba ògo. Is you that I want to see. Ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o, fẹ́ rí bàbá o. Ìwọ ni mo fẹ́ rí, ọba ògo. Bàbá mímọ́, ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí. Ọba ògo. It's you that I want to see. Ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí. Ọba kábíyèsí ńlá, ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí. Ọba ògo lórí ilé mi. Ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni a fẹ́ rí. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Ìwọ ni mo fẹ́ rí o. Fẹ́ rí o, fẹ́ rí o. Ìwọ ni mo fẹ́ rí. Ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí sá. Fẹ́ rí o, fẹ́ rí. Alágbára o, ìwọ ni mo fẹ́ rí. Ọba ògo. Bàbá mímọ́, ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Orúkọ Jésù, Olúwa fara rẹ̀ hàn fún ayé mi lónìí. Manifest your power in my life. Ẹ̀mọ́, ìwọ ni mo fẹ́ rí o. Ìwọ mo fẹ́ kó gbóhùn ẹkún mi lónìí. Mo fẹ́ kó ṣèyanu ayé mi lónìí. Olúwa, jẹ́ n rí ọ láàárọ̀ yìí tí mo wọ́ ọ wá. Wọ́n lọ́run, orúkọ Jésù, Olúwa, mo fẹ́ rí ọ, jẹ́ kí ayé mi kó rí ọ lónìí. Father, manifest yourself to me. Olúwa, fara rẹ̀ hàn mí. Ask the Lord Jehovah God to manifest himself to you. Olúwa, mo fẹ́ rí ọ lórí ayé mi, bàbá, kójú má bàa tì mí. Somebody lift your voice and talk to God that the Lord God of heaven to manifest himself to you. Olúwa, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ tọmọtọmọ, tilétilé. Tẹbí tará, bàbá. Ẹ̀mí má jẹ́ n rí ọ. Orúkọ Jésù mi tó wà ní. Ask the Lord to manifest himself to you. Pé Jésù kó fara rẹ̀ hàn fún ọ. Ẹ̀mí má jẹ́ n rí ọ, bàbá. Mo fẹ́ kí ayé mi kó rí ọ ní o. Mo fẹ́ kí iṣẹ́ mi kó rí ọ ní kó gbàtúnṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ porúkọ Jésù. Olúwa, fi ara rẹ̀ hàn. Open your heart and pray before the Lord. Olúwa, fi ara rẹ̀ hàn. Olúwa, sọra rẹ̀ di mímọ̀. Father, manifest yourself. Orúkọ Jésù mi tó wà ní. Ẹ̀mọ́ mo fẹ́ rí ọ. Bẹ́ẹ̀ kí ayé mi kó gba àtúnṣe ní. Kójú má bàa tì mí. Olúwa, dìde, fara rẹ̀ hàn. Ẹ porúkọ Jésù. Lord, manifest yourself. Sọ́ra rẹ di mímọ̀ lórí ayé mi. Orúkọ Jésù dáadáa mi tó wà. Ask the Lord to manifest himself to you. Olúwa, fara rẹ̀ hàn lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Orúkọ Jésù mi tó wà ní. Ó yá, ó yá, ó yá, ń bolo wà sẹ́. Ìkàtàlẹ̀ àbá ó ṣàtàyàbọ̀. Ó dàn kí ọ̀rọ̀ mi kó ní ìyanjú ni. Ó dàn kí orí mi kó gbáre. Ó dàn kí ọwọ́ mi kó tẹ̀rẹ̀. Ó dàn kí oore kó wọlé tó ayé mi wá.
Somebody lift your voice to God. Olúwa, fi ara rẹ hàn lórí ayé mi. Manifest yourself. Ẹ̀mí mọ́, mo fẹ́ rí ọ. Ẹ̀mí mọ́, mo fẹ́ rí ọ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Somebody cry before the Lord this morning. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ẹ̀mí mọ́, fara rẹ hàn fún mi. Manifest yourself. Kí ojú kó ti ọ̀tá. Kí ọ̀tá kó mú àmú bọ́ lórí ọ̀rọ̀ ayé mi ní. Orúkọ Jésù dáadáa. Lift your voice and ask him. Olúwa, sọra rẹ di mímọ̀. Manifest yourself. Olúwa, sọra rẹ di mímọ̀. Olúwa, manifest yourself. Olúwa, sọra rẹ di mímọ̀. Ní orúkọ Jésù lórí ayé mi. Somebody cry before the Lord. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run, manifest yourself láàárọ̀ yìí ni bàbá. Màtóbà rosata gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Orúkọ Jésù. Olúwa, mú ìdènà àtolùdènà kúrò nú ayé mi. Níwájú mi lónìí, Olúwa, mú ìdènà, the hindrances, àtolùdènà himself. Ẹni tó ń dí ọ lọ́wọ́, the one standing in your way. Olúwa, mú ìdènà àtolùdènà mú kúrò nú ayé mi lónìí. Anyone that is standing your way for you not to allow you to get into your blessing, the Lord Jehovah God to remove them. Olúwa, mú ìdènà àtolùdènà ènìyàn kúrò nú ayé mi lónìí. Ó yá, ó yá, mo fẹ́ kọjá. Oh, Makali Peori Saida. Lift your voice and pray before the Lord. Olúwa, mo fẹ́ kọjá. I want to move forward. Olúwa, mo fẹ́ lọ. Olúwa, mo fẹ́ bọ́. Ask the Lord, the Lord should remove the hindrances. Rikatagabagaba. Out of your way. Whatever thing that is blocking the blessing. Ohunkóhun tó ń dí mi lọ́wọ́. Olúwa, mú ìdènà àtolùdènà ayé mi kúrò. Ó yá, gbàdúrà rí pàtókàbá. Ń fẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀. Orúkọ Jésù. Màtótó tí kéré bó kaba. Orúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Rí kàtólì agaba. Lift your voice to God. Olúwa, mú ìdènà àtolùdènà inú ayé mi kúrò. The hindrances and the obstacle in the name of Jesus out of my way. Èmi fẹ́ kọjá o. Èmi fẹ́ débi ayọ̀ mi láyé. Èmi náà fẹ́ rí tèmi ṣe. Somebody pray. Yíkàtó barosata. Lift your voice to God. The Lord Jehovah God to remove the hindrances out of your way, out of your life, the obstacle out of your life. Gbogbo tó ń di ọ lọ́wọ́ tí ò fẹ́ kó kọjá lọ síbi ire. With everything standing in your way for your life to move forward, for your life to go higher. Ẹ gbàdúrà orúkọ Jésù yẹn bí tó wà. Olúwa, mú ìdènà àtolùdènà ayé mi kúrò. In Jesus' name we pray. Orúkọ Jésù. Gbogbo bí tí ogun ayé mi ti ṣẹlẹ̀ tó ti bẹ̀rẹ̀, Olúwa, kọjá lọ lónìí. Ogun máa ń lérí ogun ni. Ask the Lord where the source of your battle. Ibi tí ogun ayé mi ti bẹ̀rẹ̀, ọ̀pọ̀ pé ogun ayé yẹn, ibi tó máa ti bẹ̀rẹ̀, láàárín àwọn èèyàn ló ti máa ń bẹ̀rẹ̀. Láàárín ẹ̀ ń béèrè pé ará alé ẹni lọ̀tá ẹni, ibẹ̀ ló máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀ náà. Ìyẹn ló sì burú jù. The battle of the blood, the battle of the family, the battle of friend, the battle at the place of work. If they have never do too much damage, you can still, maybe if you leave the job, they will leave you alone, something like that. If they have never harm you so much and damage, there's some battle they have to cause a great damage. Tí àwọn ogun kan wà lẹ́ pé a ti bà nǹkan jẹ́ jìnnà. Ẹ pé ogun ẹnu iṣẹ́, ogun ará àdúgbò, wà dẹ̀ pack báàgì tó bá kúrò tí ò rí ọmọ. Hallelujah, ó lè fi ọ́ lẹ̀ sí tiẹ̀. But ogun olé ara ẹni, ogun ẹ̀jẹ̀, àwọn èèyàn fi àwọn, they know about you. Àwọn máa handle ogun sí ọ, àwọn máa handle wọ́n máa hand over ogun ní ẹni báyìí o, ẹni báyìí o, ẹni báyìí o, ẹni báyìí o. Ta ló ń jẹ́ Ṣẹ̀rí? Ṣẹ̀rí. I don't know anyone that is Ṣẹ̀rí, Ṣẹ̀rí, Ṣẹ̀rí. I don't know Ṣẹ̀rí. I don't know whether it's Ṣẹ̀rí, Ṣẹ̀rí. Hallelujah, hallelujah, hallelujah. Ṣẹ̀rí, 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 Ṣẹ̀rí.
Hallelujah. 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 Lórúkọ Jésù, kí Ọlọ́run kó fún ọ ní ọ̀pá ìṣẹ́gun. Let God give to you. Let God give to you the rod of victory. Let Olúwa kó fún ọ ní ọ̀pá ìṣẹ́gun láti lu ọ̀tá rẹ mọ́lẹ̀. K'Olúwa kó fún ọ ní ọ̀pá ìṣẹ́gun láti lu ọ̀tá rẹ mọ́lẹ̀. K'Olúwa kó fún ọ ní ọ̀pá ìṣẹ́gun. Let God, Jehovah God, give the rod of victory. Bí ni pé idà Olúwa, idà ìṣẹ́gun, idà Gídíónì. Ọlọ́run wọnú idà Gídíónì lọ, ó fi ṣá gbogbo ọ̀tá rẹ̀ mọ́lẹ̀. Mo gbàdúrà fún ọ lọ́wọ́lọ́wọ́. Olúwa kó fún ọ ní ìṣẹ́gun. Ai makaya basaida mado brando sekelebokaba moto brando sombradagaba. Gbogbo yẹn porúkọ Jésù lọ́wọ́lọ́wọ́ tẹ wà báyìí. Gbogbo tí ayé bá ti rì mọ́lẹ̀ nípa tèmi, but everything that been buried, ohun tí ọ̀tá ti rì mọ́lẹ̀ nítorí ayé mi sẹ́, gbogbo ògo tí ayé ti rì mọ́lẹ̀, ẹ̀yin ogun ọ̀run, ẹ wú jáde. O ti ń bẹnu lẹ̀ táyé kó máa bá mi jà. Lift your voice and pray. Sadaya katai makobiro saida. Morúkọ Jésù, ohun tí ayé rì mọ́lẹ̀ nípa ayé mi sẹ́, whatever that been buried, Ọlọ́run wú jáde o. Ohun tó ń wà náà lẹ̀ táyé ní kókó ayé kó máa gbógun tì mí, ní orúkọ Jésù, whatever that been buried that enemy is using against me, ohun tí ayé ti rì mọ́nú lẹ̀ ètí ń ní mi lára, ó yẹ porúkọ Jésù, ètí mú ìnira wá sínú ayé mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ wú jáde. Rúta káyàbá, jẹ́ kí àwọn èèyàn rìn lọ bẹ̀ lónìí kó wú jáde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ síbẹ̀ lónìí, ó yẹ lọ wú jáde. Ẹ porúkọ Jésù. Ohun tó ń bẹnu lẹ̀ yí takálàbàgàbà èyí tí ayé fi ń ní mi lára, whatever thing that been buried, ríkà, jẹ́ kí àwọn èèyàn rìn lọ bẹ̀. Olúwa, darí àwọn èèyàn lọ síbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Jẹ́ kí àwọn èèyàn rìn kan bẹ̀ kán bá ń wú jáde. Ẹ porúkọ Jésù. Kí ogun ìṣẹ́ lórí ayé mi, kí ogun ìtẹ́ lórí ayé mi, kí ogun ìkódogun ìgbàgbénú ilé mi. Ẹ porúkọ Jésù. Kópa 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 litakutakata limpero satagada limpredoto perosoto linteri pakata limpredokadi gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Lórí òkè ńjọ́ kan, àwọn méjì nínú, I think iṣẹ́ tó ti parí ni wọ́n mú ère tọkọtìyàwó, and I've seen it, but lórí òkè tí mo sọ yìí, hallelujah, and the ẹnìyẹn kẹsà kọ lọ́ọ̀rì lọ́bẹ̀ ló mú kíní yẹn, ah, lílé the husband and wife, the image of it lórí òkè ni mo tẹ̀ tún sọ yìí o, you know where people are, I'm not saying ẹnìyẹn kàn rìn lọ́bẹ̀ ó kọ̀, ah, ló mú kíní the husband and wife, that the image, they turn their back on each other and their back, wọ́n kọ ẹ̀yìn kíní yẹn méjì síra wọn ni. Ìkan fi sapá kan, ìkílẹ̀ fi apá kejì. Hallelujah. Àwọn kàdé pé àwọn ń jà, wọ́n ń domi gbóná. They just realize ìjà ń ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ wọn yíra wọn mọ́. Ọkọ mi ò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. My husband is not like that. Ìyàwó mi náà ṣe bẹ́ẹ̀. Nǹkan ti wọ àárín wọn nu. Hallelujah. Àwọn onímọ̀ pé ayé ti dáná ogun sí àárín wọn. Àgbàtẹ́nìkan rìn lọ bẹ̀ tó kí leléyìí. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ bí tán di ayé ẹ mọ́, ẹ porúkọ Jésù. In any areas of life that enemy have tied your dream down, in any areas of life that enemy have tied your future down. Life is about battle. I know that. Ayé yìí, ayé ogun ni. That's why Ọlọ́run sọ pé kó o gbé gbogbo àmọ́ra Ọlọ́run, put on the heavy armor of God. O fẹ́ kó rọrùn, ayé ò fẹ́ kó rọrùn. You want to get it, they say no. You want to get there, they say no. You want to make it, they say no. You can look at it, it's from the beginning. But èèyàn ti gba ẹ̀ṣẹ̀ láàyè since the fall of man, something things has begun. Remember what happened between Cain and Abel. That's look at the first beginnings of life. Look at what happened between them. Ìwọ wo rí pé ah, ìwọ ìbínú ó sì wó ń pọ́npọ́n lórí. Hallelujah. And he killed him. Bó ti bẹ̀rẹ̀ nù, ibi gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ wá nìyẹn o. Gbogbo ẹ̀ dẹ̀ ń lọ.
And maybe at one point in time, the Bible declared the heart of man so wicked. Ọlọ́run gbà, ah, èèyàn ọkàn ẹ̀ burú, ọkàn èèyàn burú jáì. Ohun tí èèyàn ń rò tó ń wò tó ń rẹ́rìn sí ẹ̀yẹn, ẹ̀fí lẹ̀ ẹ̀fí ó ń rẹ́rìn o, ẹ̀rín tí ń rẹ́ yẹn, o rò pé ẹ̀rín lásán ni, nǹkan ń jó lọ́nu. Ẹ porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, give me the victory. Mando paliata. Ibi tán bá rírí ayé mi mọ́, in any area that been buried, ohun tá a rì sínú ilẹ̀ èyí tí ń ní mi lára. Ẹ wọ́n Ọlọ́run, mo ní kó gbàdúrà sẹ́. Ẹ jẹ́ kí àwọn èèyàn kó rìn lọ bẹ̀. Let people walk into that place and remove it. Ó yẹ ẹ gbé ọkọ̀ gbàbẹ̀. Ẹ tàtà gàgàrà. Ó yẹ ẹ lọ síbẹ̀. Let something happen there today. Láti mú kíní ẹ jáde kó lẹ̀ kí ara kó lè tu ìwọ. Ẹ porúkọ Jésù. Somebody lift a voice in anything that the enemy have buried, in anything that the enemy have done, in anything that the enemy have complete, that is affecting my life, that is affecting my dream. Let people walk in to that place. Kò bá jẹ́ orí igi náà kan tèmi mọ́ ní orúkọ Jésù. Kò bá jẹ́ pé inú omi ni. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ jẹ́ ká ju àwọn síbẹ̀, ká gbé jáde. Ó mà kọ́ńbà kútakàtà. Ibi tá a bá parí iṣẹ́ ayé mi sí o. Rí pàtó gàlàbàkàtà. Lumbredokotoka. Let people walk in. Let there be miracle right now. Rikatakabada will bring my deliverance. Ìjẹ́ ò mú ìtúsílẹ̀ mi lẹ̀. Mọ́tòkótakayara. Somebody lift your voice and pray. Rikatondo latakataya. Rikata, jẹ́ kí èdè wọn kó dàrú. Let Lord Jehovah God scatter their language. Olúwa fi àyè ìjà àìyedè sí àárín wọn. Scatter them ní orúkọ Jésù. Màtọ́ gbogbo àwọn tó kóra wọn jọ, àwọn tó fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ ayé mi. Father, scatter them in Jesus' name. We pray. Ṣé ọ̀pọ̀lọpọ̀ àní ta lòun ń ṣe o? O ní láti ṣe ẹnikẹ́ni. Ṣé how do you offend? Ta ni mo ṣẹ̀? Tẹ́ pé ó rò pé kí lè o ní láti ṣẹ̀yàn. Ògo ayé ẹ̀ náà rí. Wọ́n rí ìfọ̀kànbalẹ̀ ayé ẹ pé eléyìí tí ẹ̀ mọ́ máa yàtọ̀ láàárín ẹbí. Why? Joseph not offend his brethren. I think he just shared the good things to them, for them to celebrate him. And now they're saying something else concerning him. Hallelujah. Hallelujah. For them to celebrate Joseph. Wọn ò pé ikú ló yẹ kó kú o. Àní ẹnìkan mò ń bẹ́ nìkan wí o. Mò ń bẹ́ nìkan wí pé kí Ọlọ́run kó gbọ́ ọ lónìí, kí ayé rẹ kó gba ìtúsílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ayé rẹ kó gba ìtúsílẹ̀. Abínú ògo tó wo ayé ẹ pé àníṣe òun fẹ́ ìwọ láàárín gbogbo wa, nǹkan fẹ́ rọrùn fún ọ. Abínú ògo láàárín gbogbo wa, àwọn ọmọ tí a fẹ́ gbórí òkè. Ó yá, ó yá, ó yá. Abógojà tó ń wọ̀ ọ́. Abógo rẹ bínú. Ètí ń lépa ayé ẹ. Ríkátálẹ́bọ̀ sọ́ńdọ̀làbà. As the Lord arise in your power. Olúwa dìde bá ń kọlù ú. Ah, ẹni tí mi lè bájà tó dó tì mí. Orúkọ Jésù sára. Mẹ̀ṣẹ́ndẹ̀lẹ̀bọ̀ kọ́ńbẹ̀rọ̀ sàtà. Rípatákàbà. Ẹni tí mi lè dààmú tí ń lé mi kiri. Ẹ porúkọ Jésù. Ìwọ ò ń fò lóru. Orí bẹ́ẹ̀dì ẹ ló ń sùn. Mọ́bàkáyà. Àwọn tó bá sùn báyìí wọ́n ti lọ. Porúkọ Jésù. Màtọ́líà, ẹni tí ń wò mí, tí ń wo ìgbésí ayé mi ní kankan, èyí tí fẹ́ máa dàrú. Ọlọ́run gbà mí lọ́wọ́ ogun yìí. Father, deliver me. Ẹ porúkọ Jésù. Father, deliver me. Ẹ porúkọ Jésù. Ẹni tí ò fẹ́ kí ìrànlọ́wọ́ kó ṣẹlẹ̀ fún mi. Rúbàgàbàgàdà mọ́ndó bárosàdà líńtẹ̀kẹ́tẹ̀kẹ́tẹ̀ mando parosata límpẹ̀rọ̀sàtà gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹnìkan wà ní àdúrà yìí. Olúwa sọ pé o máa ń gbóhùn. Hallelujah. There's someone here in this prayer. O máa ń gbóhùn. O máa ń gbóhùn. O máa ń gbóhùn. O máa ń you are hearing voices. O máa ń gbóhùn. O máa ń gbóhùn lórí rẹ. O máa ń gbóhùn. Hallelujah. Arákùnrin kan wà lọ́jọ́ pẹ́tipẹ́. Ó sọ fún mi, mo ti sọ fún yín rí. Ó ní nǹkan ń ṣẹlẹ̀ sí mi. Eré mo pè é. Mo ní kí ló máa ń sọ yìí náà? Ẹ lóun gbọ́ nǹkan kan. Ogun ayé ò ní borí rẹ o. I just Gbẹgbẹgbẹgbẹ tiẹ̀ ló ń sọjọ́ àlóhùn gbóhùn òun gbọ́ kínní yìí. Ó sì dárúkọ kí n tó ń gbọ́ ẹnìkan máa ogun ayé ò ní borí rẹ o. Say that amen very loud. Lóòótọ́ ń gbọ́, ṣùgbọ́n èmi ò tiẹ̀ ka ọ̀rọ̀ ẹ̀ sí. Àwọn ń gbọ́, òun gbọ́ nǹkan kan, ẹ ṣàánú òun. Ogun ayé ò ní borí rẹ sẹ́. Mo gbàdúrà fún wọn yìí. Gbogbo ohun tí ń sọ̀rọ̀ létí rẹ, gbogbo ohun tí ń sọ̀rọ̀ lágbárí rẹ, gbogbo ètò fẹ́ sọ ẹ́ dẹni ẹ̀tẹ́ láyé, ní orúkọ Jésù lónìí, every voice, every other voice, ní orúkọ Jésù, Olúwa ń bẹnu tẹ́bìlì rẹ̀ kí gbogbo ayé kó pa lọ́lọ́. Yàtà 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 yàrá. Your body is the temple of Jehovah God. Let every other voices, let every negative voice silent today in the name of Jesus. Gbogbo ohun, every voice, other voice in your life, ní orúkọ Jésù, liada manda parisaida wali kauri paurisaida karia wali keri paurisira wali kari purisaida wali kauri purisaida manto kari purisaida mento keri paurisaida wali kari purisida katali wali puri puri purisida. Dua dua lórúkọ Jésù Kristo. Psalm 90, hallelujah. Psalm 90, hallelujah, hallelujah. Ẹnìkan fẹ́ gbà tó sílẹ̀ lọ́wọ́. Someone, the Lord want to set you free right now. Psalm 90. Ọ̀pọ̀lọpọ̀ ó believe in Psalm. It's okay, it's the word of God. And some people so give me Psalm to pray. It's okay, but the word of God is powerful. Hallelujah. Kò ṣe pé wọ́n nígbà tó bá ka Psalm kó gun ayé ẹ tó ṣe o. I know some people believe that. Ṣé ẹ máa fún mi Psalm? Hallelujah. Psalm 90. Tẹ́mi Ọlọ́run ò bá darí, nothing. Hallelujah. Psalm 90. I'm looking at it right here. Mò ń wò lọ́wọ́ báyìí. Psalm 90 has been a dwelling place in all generation before the mountains were brought forth, and even the isles have turned on the earth, and the world even from everlasting to everlasting. For thou art God, that man to destruction, and say, return to their children of men. Is it 1,000 in the sight, but as yesterday where it passed, and watch in the night. Because then the way at which has flowed, which it as asleep in the morning, like a grass which groweth up. Hallelujah. Psalm 90. It teaches our days, learn out to wisdom and return how long let repentance from the servant and sanctify our early and mercy. Okay. Hallelujah. I'm checking it out. Praise the Lord. Hallelujah. So this Psalm 90. Hallelujah. I want you to read it. Mo fẹ́ kó kà á. Ẹnìkan mo ń bá wí. Kó gbà tó bá ti kà tán, kó wá gbàdúrà, kó nawọ́ ọ̀tún rẹ̀ sókè. Pé kó Olúwa kó dá ohun tí ń bẹnu afẹ́fẹ́ padà. After you read this verse, this chapter. Mo mọ̀ pé ìṣẹ́gun fẹ́ nìkan rí o. Àárọ̀ ló mọ̀ yìí, so you can still do it in the morning. Má ṣe lọ́sàn-án, àárọ̀ ni kò ṣe. Pé kí Olúwa kó dá ohun tí ń bẹnu afẹ́fẹ́ padà, èyí tí ń ni mí lára. Hallelujah. Praise the Lord. Sọ pé kí Olúwa kó ń dá ohun tí ń bẹnu afẹ́fẹ́ padà. See, what am I saying? With everything that's in the wings that is affecting your life, the Lord Jehovah God to return it back. Ka Psalm yìí, Psalm 90 yìí, kó wá sọ pé kí Olúwa kó dá ohun tí ń bẹnu afẹ́fẹ́ padà, èyí tí ń ni mí lára. Mo ń bẹ́ nìkan wí ni o. Mo ń bẹ́ nìkan, I'm talking to you. Pé kí Olúwa kó dá ohun tí ń bẹnu afẹ́fẹ́ padà, èyí tí ń ni mí lára. Àwa gbúrò gbọ́, wàá gbúrò gbọ́ pé kí Ọlọ́run kó dá ohun tí ń bẹnu afẹ́fẹ́ padà. The Lord Jehovah God to send it back. Whatever that's in the wind that is affecting your life. Gbogbo ohun tí ń bẹnu afẹ́fẹ́ Gbogbo àwọn tó máa ń fẹ́ tó máa ń di nǹkan bọ́ ọ, Olúwa kó dá padà. Olúwa dá ohun tí ń bẹnu afẹ́fẹ́ padà. Èyí tí ń ní mí lára. Kí Ọlọ́run kó dá ohun tí ń bẹnu afẹ́fẹ́ padà. The Lord should return it back. Whatever thing that's in the wings that is affecting your life. Pé kí Ọlọ́run kó dá ohun tí ń dá tó ń bẹnu afẹ́fẹ́ padà. And after you pray that prayer, after you pray it and give thanks to God, kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó wá máa wo tiẹ̀, kí wọ́n máa wo tiẹ̀, kí wọ́n máa wo tiẹ̀. Ó ní ẹ dúró jẹ́ kí ẹ sì rí ìgbàlà Ọlọ́run. Stand still and see the salvation of God. Stand still and see the salvation of God. Stand still and see the salvation of God. Lift your voice and pray to God. Lord, let the battle of my life, let it come to an end today. Jẹ́ kí ogun ayé mi kó dúró jẹ́ lónìí, kó parí lónìí. Let the battle of my life, jẹ́ kí ogun ayé mi kó parí lónìí. Orúkọ Jésù. Mayagadaba tó ló paradaye. Orúkọ Jésù sẹ́, jẹ́ kí ogun ayé mi, let the battle of my life. Manatatatata mashondo roseketelebo matombredo katalia manonko rosekete malopredo kata. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Wọ́n tó wá fẹ́ gbàdúà yìí, má bínú sọmọ ní kejì ẹ o. Ò gbọ́dọ̀ wà nú ìbínú. If you want to bá jẹ́ kí ìdáríjì kó wọnú ọkàn ẹ. Let the spirit of forgiveness enter into you. For you to have a victory from God, you must act like the children of God. God forgive every sin, all our sins. So you must have that spirit of forgiveness in you for God to be on your side. Kọ́lọ́run tó lè gbèjà ẹ. The spirit of forgiveness must dwell in you. Ẹni tọ́lọ́run ò bá dáríjì, àdúrà ò lè gbà. If God don't forgive you your sin, your prayer will not be answered. Never. So that's why I say your heavenly Father will not forgive you. If you want to pray this prayer, I just declare now, you have to ask as you are doing it, first confess, first forgive everyone. So let God arise and give and fight for you. Orúkọ Jésù sẹ́, Lord, let my time come. Kí àkókò mi dé lọ́wọ́lọ́wọ́ báyìí. Lord, let my time come to have victory. Kí àkókò mi farahàn láti borí. Let my time come to have victory. Jẹ́ kí àkókò mi farahàn láti borí. I want to begin to lift your voice and talk to God. Your time must manifest you. Àkókò rẹ láti farahàn lọ́wọ́lọ́wọ́ kó borí, to have victory. Táyà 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 bò. Jẹ́ kí àkókò ayé mi kò tó rí abàkàpá. My time for victory manifest. Àkókò ìṣẹ́gun mi kó farahàn. I want to walk in the victory of you over you spirit of failure, over you spirit of disappointment, over you spirit of delay, over you spirit that deny me of my blessing. Gbogbo ẹ̀mí tí ń fa owó ògo ago sẹ́yìn, èyí tí ń fa àṣeyọrí ayé mi sẹ́yìn. Ríkà tálíàbà ṣídàbà, mando pero sekete, mando parasaida, liketeliagaba, mato brado sekelebo, mado parosada. Thank you, my Father. In Jesus' name we pray. Ẹ porúkọ Jésù. Ọlọ́run gbà mí lọ́wọ́ agbára tí ń jí ìkórè rere ohun rere mi gbé. Ask the Lord, the Lord should give you victory over every power robbing you of your harvest. Orúkọ Jésù, Ọlọ́run gbà mí lọ́wọ́ agbára tí ń jí ohun ìkórè ayé mi gbé. Lord, deliver me from every power robbing me of my harvest. Ètí tí that is robbing you of your ẹni tó ń jí ohun ìkórè rẹ gbé. Jẹ́ pé ṣiṣẹ́ ṣiṣẹ́ nìkan ló fún ọ. He only give you effort to work, but for you to gain to have the harvest. Pé kó kọ́kàn wá balẹ̀, kó máa gbádùn, kó wá jẹun ọmọ láyé wọn ló ti o. Orúkọ Jésù, lọ́wọ́ agbára yìí, lọ́wọ́ májẹ̀mú yìí, Olúwa gbà mí. Ask the Lord to deliver you. Lọ́wọ́ agbára tí ń jí ìkórè ohun rere mi gbé. Orúkọ Jésù, gbogbo agbára tí ń gbóúnjẹ lẹ́nu mi, tí ń gbóúnjẹ mi gbé, èyí tí ń jí, that is robbing you of your food.
Gbogbo agbára tí ń gbé oúnjẹ wájú mi, Ọlọ́run gbà mí lọ́wọ́ ipá yìí. Rí kàtàlí abagaba. Ẹ for time for you to begin to enjoy. Ìgbà tó yẹ pé kí ọkàn rẹ kó balẹ̀, nǹkan mi àtúnṣẹlẹ̀. Ẹ pọ orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀mí yìí. Háì màkàí pàórí ṣáìdà wálé pẹ́órí káìlì káríà lèdèlé adóńtótólì kédéboko pẹ́órí stẹ́díà limprendo sanda linteliembelo sada limpero satelikete linterikata. Thank you, my Father. In Jesus' name we pray. Hallelujah. Hallelujah. Only if it can sound so funny, but I will mention it. Alira. Hallelujah. It can sound somehow. Alira, Alira, Ali, Ali, Alira. Hallelujah. It can sound somehow, but Alira. Hallelujah. Ibi ìjókòó ayọ̀ ẹ tí ayé fẹ́ tì ọ́ kúrò ńbẹ̀, kí Ọlọ́run kó ṣẹ́gun fún ọ. Ṣàmì dáadáa. Ibi ìjókòó ayọ̀ ẹ tí ayé fẹ́ tì ẹ́ pé ẹ tì kúrò ńbẹ̀, kí Ọlọ́run kó ṣẹ́gun fún ọ. Say that amen very louder. Anyone that want to push you away from the place of your joy, let God deliver you from that power. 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 Mushada Mutoriada Likeri Abakuntu Kosekete. Let God of heaven deliver you from that power in the name of Jesus. Gbogbo tó fẹ́ tì ọ́ kúrò níbi ìjókòó ayọ̀ rẹ sẹ́, ní orúkọ Jésù, kí Ọlọ́run kó ṣẹ́gun náà fún ọ. Kí Ọlọ́run kó ṣẹ́gun náà fún ọ. Ní orúkọ Jésù, kí Ọlọ́run kó ṣẹ́gun náà fún ọ. Let Jehovah God give you victory. Thank you, my Father. In Jesus' name we pray. Mo tó gbàdúrà fún ìwọ tó bá ń jẹ́ mo ní, mo ní, mo ní sọ́lá. Hallelujah. Mo ní, mo ní, mo ní. I pray that let Jehovah God give you the victory. Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́. Ṣàmì dáadáa. You will not be put to shame. You will not, that shame shall be far away from you. Kí ìtìjú kó kúrò ní ọ̀nà rẹ. Kí ìtìjú kó kúrò náà rẹ, kó kúrò ní ọ̀nà rẹ. In Jesus' name we pray. Ẹ porúkọ Jésù. Ohun tí ayé gbà lọ́wọ́ mi, Olúwa dá padà fún mi. Somebody tell the Lord, whatever that been stolen away from you, whatever that been taken away from you, let God return it back to you. Ohun tí a ti gbà lọ́wọ́ mi, Olúwa dá padà fún mi. Ohun tí a ti gbà lọ́wọ́ mi, Olúwa dá padà. Whatever thing that they have took away from you, and also they have cancelled, mo rí cancel, cancellation, cancellation, cancellation. Hallelujah. Mayaga babo sata, melo prado sakate. Olúwa dá padà. Orúkọ Jésù, let God return back to you. Ohun tó ti cancel mọ́ mi lọ́wọ́ o. Ẹnìkan ká mo rí cancellation, wọ́n ti cancel, wọ́n ti, Olúwa dá padà. Ya ya sada ya da ya ya. Monto pero seketelebo. Manto, Olúwa dá padà. Ohun tó ti fòǹtẹ̀tẹ̀, tó ti cancel mọ́ mi lọ́wọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run ń bolẹ̀ wá. Librado sada, let God return back to you. Somebody pray. Ó yá, porúkọ Jésù. Porúkọ Jésù. Porúkọ Jésù. Porúkọ Jésù. Porúkọ Jésù. Ó yá, dá padà. Lata lata tata. Matoko toto lekete. Thank you, my Father. In Jesus' name we pray. Ìyá Lọ́ládé. Ìyá Lọ́ládé. Ìyá Lọ́ládé. O lè sọ pé down down mo yẹn sọ̀rọ̀ yẹn. Ìyá Lọ́ládé. Níbi tó bá ti wà mí ní kó lè má type, don't worry, you don't have to type, but sọ̀rọ̀ pé o lè sọ pé mò ń gbọ́ ọ̀. Hallelujah, praise the Lord. Ìyá Lọ́ládé, bó tó wà yẹn, gbé ọwọ́ lé orí yẹn. Ìyá Lọ́ládé, Gbé ọwọ́ ní orí rẹ. Orí yẹn o kò ní gbà bọ̀dẹ̀. Say that amen very louder. Orí rẹ ò ní gbà bọ̀dẹ̀. Orí rẹ kó di àpáta mọ́ ọ̀tá lọ́wọ́ tí ò ṣe é kọlù. Ẹ̀ ń bá forí sọ ọ́, kọlọ́run kó lù wọ́n. Orí rẹ ò ní gbà bọ̀dẹ̀. Ò ní dẹni àpèpá o. Mo ń bọ̀ sọ̀rọ̀. Ayé ò ní pè ọ́ pa. O ò bá ṣàmì dáadáa. Say that amen very well. Ayé ò ní pè ọ́ pa. Orí rẹ ò ní gbà bọ̀dẹ̀. Tó bá fi lọ̀ ọ́, wọ́n tẹ́rí gbé. Lórúkọ Jésù. Ẹnikẹ́ni tó bá pe orí rẹ, tó bá fi lọ orí rẹ bí lọ orí rẹ, mo ní kí àwọn náà kó lójú ẹsẹ̀ tó tẹ́rí gbé. Kọ́lọ́run kó sọ ọ́ di àpáta tí ò ṣe kọlù. Olúwa kó sọ orí rẹ ò ní gbà bọ̀dẹ̀. Mò ń bọ̀ wí. Orí rẹ ò ní gbà bọ̀dẹ̀. Orí rẹ ò ní gbà á. Ẹni tó bá fi lọ̀ ọ́, tó fi bí lọ̀, mo ní kó tẹ́rí gbé. Ogun àpèpá ò ní ràn ọ́. Lórúkọ Jésù, ò ní lulẹ̀ lójijì. Lórúkọ Jésù, ò ní lulẹ̀ lójijì. Lórúkọ Jésù, ò ní lulẹ̀ lójijì. Ẹni tó bá fi lọ orí rẹ, mo ní kọ́lọ́run kó dà padà fún wọn. Kọ́lọ́run, ẹni bá fi bí lọ̀ ọ́, kí Ọlọ́run kó dá ibi yẹn padà fún wọn. Kó bọ́ lọ́wọ́ ogun yìí, kó bọ́ lọ́wọ́ ìjà yìí. Ọdún yìí ò ní gbé ọmọ o. Mo ya kàtá yaba, ò ní ṣubú ní ọdún yìí. Lórúkọ Jésù, kọ́lọ́run kó jàjà fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Àkókò tí tó, Olódùmarè ràn mí lọ́wọ́. It's time, oh God, Lord, help me. Olúwa ràn mí lọ́wọ́. Ask the Lord, it's time, oh God. Olúwa ràn mí lọ́wọ́. Orúkọ Jésù, ẹni tó pọ̀ nípa àtagbára. Ask the Lord, the Lord Jehovah God, to help you right now. Ogun kan ò lé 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 kí Jésù má ṣe o. Tó bá sàtọ̀, ogun kan ò lé lé lé. Ìyẹn lè sátọ̀ Ọlọ́run lọ kí ogun borí ẹ o. Àbí tí èèyàn bá sá lọ bòmíì nìkan ló kù. Mi ò sọ̀dọ̀ pásítọ̀, mò ń sọ̀dọ̀ Ọlọ́run alààyè tó dọ̀ pé kó gbà ẹ́. Ogun kan ò lé lélé kí Jésù má ṣe o. Ìrókò tó gbà bọ̀dé, gígé là ó gé. Ogun kan ò lè lè kí Jésù má ṣe. Ogun kan ò lè lè kí Jésù má ṣe. Ìrókò tó gbà bọ̀dé, gígé là ó gé. Ogun kan ò lè lè kí Jésù má ṣe. Ogun kan ò lè lè kí Jésù má ṣe. Ogun kan ò lè. Ah! Ogun kan ò lè. Ai! Màsídà dáadáa. Bàbá mi máa ogun kan ò lè. Kí alágbára má ṣe. Ẹni tó gbàbọ̀dè fún ayé mi, gígé là ó gé. Ẹnìkan gbàdúrà, ẹ̀mí ìjà yẹn, that spirit of fear, tí àyà sì dédé já. I'm talking to somebody right now. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́. Gbogbo ẹ̀mí ẹ̀rù, ìjayà, lójú ẹsẹ̀ ẹ̀rù á bà ẹ́. Ẹ̀rù á, I'm talking to somebody, I'm talking to somebody. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́ báyìí o. Ẹ̀rù á bà ẹ́, àyà, ìjayà. Kíní yẹn tó ń rí tó ń bẹ̀rẹ̀, ó ń bẹ̀rẹ̀, ó ra ó ra ó sì ń rìn ọ́ tíntínní ni o. Wọ́n sì ń dán nǹkan wò díẹ̀díẹ̀ ni. I'm talking to somebody. Ẹ̀rù á dé bà ẹ́, ẹ̀rù.
Ìjayà máa ń mú ẹ lójú akọ̀dédé wá, ìjayà wá. Ẹ wo, Ọlọ́run sọ pé ibi táwọn ti fail ni pé because the word of God has declared, because he did not give us the spirit of fear but of a sound mind. Ó ní kò fún wa ní ẹ̀mí ẹ̀rù, ẹ̀mí ìgboyà ni. Gbogbo tó ń dánwò lára rẹ, lórúkọ Jésù, kó parẹ́ láti sísìn lọ. Ohun tó mú ìjayà wá, tẹrù àdídé bá ẹ tọ́ka ṣe táyà àyà alágàrà, lórúkọ Jésù, manda kumba sudagaba limperosata, lórúkọ Jésù, gbogbo ẹ̀mí yẹn kó jáde, kó pa gbogbo iṣẹ́ tó ń dánwò, Olúwa kó dá padà lórúkọ Jésù. Lóru ẹ̀ní, Olúwa dá padà gbogbo ẹni tí ń dán nǹkan wò lára rẹ. Mọ́nà kúndà yaba síra lóńdé because the word of God has declared, He don't give us the spirit of fear but of a sound mind. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí ẹ̀ kó jáde lórúkọ Jésù, kó gba ìtúsílẹ̀, kó gba ìtúsílẹ̀, kó gba ìtúsílẹ̀, kó gba ìtúsílẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹnìkan gbàdúrà, ọmọ ẹ, wọ́n ọmọ ẹ, ọmọ ọmọkùnrin ni, ọmọkùnrin rèé, ẹnìkan dúró lórí mọ́lẹ̀. Ẹnìkan gbàdúrà, ọmọkùnrin rèé, ọmọkùnrin mò ń wò yìí, ẹnìkan ó dúró sórí ẹ̀, ó tẹ ọmọ yẹn mọ́lẹ̀. Ẹ wò, there's someone here, someone is standing on this boy. Boy yẹn sùn lẹ́lẹ̀, wọn ẹni dúró sórí ẹ̀, ó bẹ kéèyàn tẹ̀yàn mọ́lẹ̀ kó wá dúró sórí ẹni yẹn. Ẹ wò, gbogbo ẹni tó fi ìnira sí ayé ọmọ ẹ, lórúkọ Jésù, k'Olúwa kó rí bọ́, k'Olúwa kó rí bọ́. Ohun tí mo dẹ̀ rí pé ọmọ yìí ó kọ̀ ó níjọ́ tó kíní tó ti ń kíní, òun gangan ọmọ yẹn sọ̀rọ̀ pé nǹkan ṣe òun. Ọmọkùnrin ní òun rèé, ẹni yẹn dúró, ó dúró sórí ẹ̀ bẹ́ẹ̀, kéèyàn dúró sórí èèyàn kó tẹ̀yàn mọ́lẹ̀, kó ẹsẹ̀ méjèèjì wà lórí ọmọ yẹn, ó gbẹ kó múyàn mọ́lẹ̀, kó tẹ̀ ẹ́ mọ́lẹ̀ ni. Ẹ porúkọ Jésù, Olúwa ti ọ̀tá mi bọ̀. Ẹnikẹ́ni tó ní ọmọ mi lára o, ẹnikẹ́ni lóru èní tí ní ọmọ mi lára, Olúwa tì í bọ̀. Orúkọ Jésù dáadáa, yáyà màkàlì pàwọ́rì ṣáìdà. Orúkọ ẹnikẹ́ni tó dólé orí ọmọ rẹ mọ́lẹ̀, ní orúkọ Jésù, ẹni tó dólé ọmọ mi mọ́lẹ̀, Olúwa tì í bọ̀. Ọmọ Ọlọ́run, lánàá kó gbàdúrà ní orúkọ Jésù. Somebody open your heart and pray. Lift your voice to God. Ẹnikẹ́ni tó dó lórí ọmọ mi, ẹnikẹ́ni masaida kúndà gàbàgàbà, ẹnikẹ́ni tó tẹ ọmọ mi, tó ń tẹ ọmọ mi mọ́lẹ̀, ní orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, màtóbà kó parosa. Àní gbàdúrà, àní gbàdúrà, àní gbàdúrà. Ai makari basaida. Thank you, my Father. In Jesus' name we pray. Mi mẹ́tò ń jẹ́ Kọ́dìrì, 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 lórúkọ Jésù, mọ́kàlábà ushatayabo mando pero satalia kada linteri batondere bokompero saidi wa ila afre udaka firo saida wa inda unda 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 ya. Lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó kàn án bí tó wà yẹn. Lèmbà ló saida bá kúraba, ojú rẹ kó ríre. Let your eyes begin to see great things in life. Ikatondada mento perosi limperosata. Thank you, my Father. In Jesus' name we pray. Mo tó gbàdúrà fẹ́nìkan tó ń jẹ́ Abíọ́dún, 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 lórúkọ Jésù, ìyanu rẹ kó ṣẹlẹ̀. Gbogbo tí ń jẹ́ ìtìjú tí ayé fi ń ja ayé ẹni lógún, ohun ìtìjú, shame, ohun tó ń jẹ́ ìtìjú, ohun ìtìjú tí ayé fi ń ja ayé ẹni lógún, ohun tó ń dójú ti ayé ẹni tí ayé fi ń ja ayé ẹni lógún, lórúkọ Jésù, kó pòórá nísinsìnyí. Say that amen very well. Ẹ̀ǹtàn ránṣẹ́ ayé á padà lónìí. Ẹ̀ǹtàn ránṣẹ́ ayé ẹ yóò padà, yóò dẹ̀yìn lẹ́yìn rẹ lónìí. Ṣàmì dáadáa. The Lord will send them back again. Ẹ̀ǹtàn ránṣẹ́ ayé ọmọ rẹ tó yẹ tó ránṣẹ́ ayé ẹ lónìí yóò padà, yóò padà, yóò padà. Oh, thank you, my Father. Tì mí lẹ́yìn, Tì mí lẹ́yìn, tì mí lẹ́yìn, tì mí lẹ́yìn. Ohun tí ayé gbà, táyé gbà lọ, Olúwa kó dá padà fún ọ. Ṣàmì dáadáa. Tì mí lẹ́yìn, tì mí lẹ́yìn. Ohun tí ayé gbà lọ, Olúwa kó dá padà. Ohun tí ayé gbà lọ, k'Olúwa kó dá padà. Ai màkàí pauli ṣáìdà. Ẹnìkan, ìgbéyàwó yín ó ti fẹ́ tú yányányá, ó ti wà lójú kékeré lulẹ̀ pàrọ̀wátá. I'm talking to, is anyone that don't speak Yoruba now? I think that's why I say please, let me, so I open my eyes, I can. Hallelujah. Ìgbéyàwó yín ó ti wà ní the edge of kó tú yányán, kó bàjẹ́. Ogun yẹn, ibi tó ohun tó rí lé ní yìí, ohun tó ń ṣẹlẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ yìí, kì í ṣe ìbẹ̀rẹ̀ rẹ̀ rèé, àti kò ń ṣe ìsìn àti ìbẹ̀rẹ̀ rẹ̀ náà ti pinnu rẹ̀ fún ayé ẹ̀ pé àníṣe gbàgbé ẹ̀, pé ibùjókòó kò sọ kó gbàgbé ẹ̀. Ohun tí a ti sọ ní ìbẹ̀rẹ̀ fún ọ, èyí tó wá fẹ́ máa wá sí ìmúṣẹ báyìí, lórúkọ Jésù, k'Olúwa kó bà á jẹ́. Kí Ọlọ́run Ísírẹ́lì kó bà á jẹ́. Kọ́lọ́run Ísírẹ́lì kó bà á jẹ́. Let God destroy it. Kí Ọlọ́run Ísírẹ́lì kó bà á jẹ́. Ohun tó sọ pé kò ní ṣe é ṣe, lórúkọ Jésù, kọ́lọ́run kó bà á jẹ́. Kí ayé rẹ kó ní ìtùnú, kó rí rẹ kó gbáre. In Jesus' name we pray. Amen. Ẹ porúkọ Jésù. Lord, yà mí lẹ́nu gbogbo ọ̀nà ayé mi. Surprise me in every areas of my life. Olúwa, yà mí lẹ́nu. Olúwa, yà mí lẹ́nu. Olúwa, yà mí lẹ́nu. Gbogbo agbára tó pe ẹkún ní tèmi. Ẹnìkan gbàdúrà. Gbogbo agbára tó pe ẹkún ní titi ẹ, pé ẹ filẹ̀ ẹkún ní tiẹ̀ filẹ̀. Gbogbo ohun tó jáde sí ayé mi pé ẹkún ni, ẹ má dá padà. Orúkọ Jésù, Olúwa dá padà. Olúwa dá padà. Gbogbo ẹni tó pe ẹkún, whatever thing anyone that have declared this, that they said, "No, I will cry." Gbogbo ẹni tó pe ẹkún ní tèmi o, tó ní pé ẹkún ni, ní orúkọ Jésù, mo mamba mo tó tètè mendo badega mesondo brado shadakata lipero sada meto beroteke rupatoliada likerabaka mensotoli kerebo liketelebo gaba likerebo kopelia liporosadelebo. Ní orúkọ Jésù, mo bọ́ lọ́wọ́ ogun yìí. I'm free from this battle. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Let Jehovah God set your life free from every battle of disappointment. Kọ́lọ́run kó tú ẹ sílẹ̀ lọ́wọ́ ìjà àṣetì. From every battle of disappointment. Let God set your life free. Kọ́lọ́run kó tú ẹ sílẹ̀ lónìí. Ṣàmì dáadáa. Pé kí Ọlọ́run kó tú ẹ sílẹ̀ from the battle of disappointment. Lọ́wọ́ ẹ̀mí ìjákulẹ̀. From every battle of disappointment. Lọ́wọ́ ẹ̀mí ìjákulẹ̀. I'm talking to you. Ìjákulẹ̀, lórúkọ Jésù, kọ́lọ́run kó tú ẹ sílẹ̀. Kọ́lọ́run kó tú ẹ sílẹ̀. Ai makai pauli saida kali andanda kale beso teke brado tó barosata. Ẹnìkan, mo yẹn ń gbàdúrà fún ọ. There is a owó scarf and kọ́kọ́ wo rẹ̀ náà, owó scarf sórí. Tó bá wo scarf yẹn dára pé yellow ni. Hallelujah. Bọ́ scarf yẹn, kó gbówó lórí rẹ̀. Lórúkọ Jésù, ara kó tù ọ́ o. Ìwọ kejì náà, gbọ́wọ́ lórí rẹ̀ sẹ́, ara kó tù ọ́, orí rẹ̀ kó gbáre, orí rẹ̀ kó gbáre, ara kó tù ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kán dá ìkólọ mi padà fún mi.
Let them return my possession back to me. Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kán dá ìkólọ mi padà fún mi. Sọ fún Jésù, let my possession be returned back to me. Olúwa, jẹ́ kán dá ìkólọ mi padà fún mi. I want you to begin to lift your voice and talk to God. Ọlọ́run, jọ̀ọ́, jẹ́ kí ìkólọ mi kó padà wá. Tí Síónì bá padà fún, jẹ́ kí tèmi padà wá. Somebody open your heart to pray. Jẹ́ kí ìkólọ ayé mi padà wá. Let all my possession return back to me. Orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìkólọ mi kó padà wá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ai Makalia Sandali Aboko Peusida. Orúkọ Jésù dáadáa. Ó yá, orúkọ Jésù. Jẹ́ kí ìkólọ mi kó padà wá. Ó yá, orúkọ Jésù dáadáa. Ìkólọ ayé mi padà wá o. Ìkólọ ayé àwọn ọmọ mi padà wá. Ìkólọ ayé mi padà wá. Let it return back to me. Orúkọ Jésù dáadáa. Let it return back to me. Orúkọ Jésù. Let it return back to me. Ìkólọ mi padà wá. All my possession lórílẹ̀‐èdè padà wá. Ìkólọ ayé mi padà wá. Orúkọ Jésù. Ìkólọ ẹni ṣọ́ọ̀bù yẹ kó padà wá. Orúkọ Jésù. Ìkólọ ẹni ṣọ́ọ̀bù in that business. Let your possession in that business return back. Ìkólọ ẹni ṣọ́ọ̀bù kó padà wá. Ìkólọ ẹni ṣọ́ọ̀bù kó padà wá. Ọmọ lanu kó gbàdúrà. Let your glory return. Ìkólọ mi ní ṣọ́ọ̀bù mi jó padà wá. I'm talking to somebody. Mo ń bẹ sọ̀rọ̀ lọ́wọ́. Àtẹ rẹ, igbá rẹ tó sí ṣọ́ọ̀bù yẹn. Ẹ ọkọ̀ wóróbo ni. Wọ́n ti gbà kó lọ mọ́ ọ lọ́wọ́. Ẹnìkan, I'm talking to someone. Ṣọ́ọ̀bù ẹ mò ń wò yìí. Ohun tó wà ń bẹ̀ wóróbo ni o. Kí ìkólọ kó padà wá ń bẹ̀. O ò ní wọbẹ̀ lásán mọ́. Arábìnrin tó wọlé tọ̀ lọ́sàn-án. Any strange woman. Gbogbo arábìnrin tó wọṣọ funfun. Èyí tó wá sínú ṣọ́ọ̀bù yẹn lọ́sàn-án, ní orúkọ Jésù, k'Olúwa kó gbàgbà lọ́wọ́ ẹ̀. Ìkólọ ògo tí arábìnrin yẹn mú kúrò ńbẹ̀ yẹn, ní orúkọ Jésù, k'Olúwa kó gbà kó dá padà síbẹ̀. Kò sí ọjọ́ tó ti ń kó sí business yẹn. Orí pé kìnìún yẹn kò lọ òkè. I'm talking to somebody. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ ni. Orí pé bí o ti ń da owó sí kìnìún náà. Just of recent, wọ́n tún fún ẹ lówó kan, gbogbo ẹ̀rùn tán yányán ni. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀. Orí pé lọ́jọ́ kan wọ́n tún ṣe just of recent, wọ́n tún kìnìún yẹn kò ní ibẹ̀ yẹn ò gbé pẹ́ẹ́lí o, kò lókè. Ohun tó gbà lọ́nbẹ̀, ẹni tó wọlé tọ̀ lọ́sàn, èyí tó mú ògo kúrò, ní orúkọ Jésù, lóru ìní láàárọ̀ yìí, kọ́lọ́run kó dá ògo padà. Òun rò náà kàbí kí n kúrò bẹ́ẹ̀, mo ń gbọ́, àbí kí n kúrò bẹ́ẹ̀ ni, àbí kí n kúrò bẹ́ẹ̀ ni. K'Olúwa kó dá ògo padà. K'Olúwa kó dá ògo padà. K'Olúwa kó dá ògo padà. Ìyanu kó ṣẹlẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ọlọ́run, ẹ porúkọ Jésù. Olúwa, ìrànlọ́wọ́ ni mo bá wá. Ó yá, ràn mí lọ́wọ́. Lord, I'm here for help. Olúwa, ràn mí lọ́wọ́. Ọlọ́run, ìrànlọ́wọ́ rẹ ni mo tọ̀ wá. Ọlọ́run ló lè ràn yàn lọ́wọ́, kò sẹ́ni tó lè ràn yàn lọ́wọ́. Èmi ò lè ṣe nada fún ọ. Nada, nada. I can't help you. Hallelujah. It's only God that can help. So look unto him now. Wo Jésù yẹn ni kò wò dáadáa. Look unto that Jesus himself. Ọlọ́run, ìrànlọ́wọ́ ni mo bá wá láàárọ̀ iṣẹ́. Olúwa, ràn mí lọ́wọ́. Ọlọ́run, ìrànlọ́wọ́ ni mo bá lórí ìwé ìgbélú mi o. Èyí tí mo ti gbé application wọlé tẹ́ pé wọ́n kàn ń gbá mi sọ́tún ni. O ti náwó náwó. Ọlọ́run, ìrànlọ́wọ́ ni mo bá wá láti rìnrìn àjò láti jáde lórílẹ̀‐èdè yìí. Ọlọ́run, ìrànlọ́wọ́ mo fẹ́ kémi náà kí fẹsẹ̀ kẹ́ fẹsẹ̀ mi múlẹ̀. Ọlọ́run, ìrànlọ́wọ́ mo bá wá lé ọkọ kójú má bàa tì mí, kó má bàa dẹrù mi ta. Ai Makai Pauli Saida. Ọlọ́run, ìrànlọ́wọ́ mo bá lẹ́nu ẹ̀kọ́ mi o kí n lè ṣàṣeyọrí. Ọlọ́run, ìrànlọ́wọ́ mo bá wá kí n lè jèrè ọmọ láyé. Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù. Father, I'm here for your help. Ọlọ́run, ìrànlọ́wọ́ mo bá wá.
Kójú má bàa tì mí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ran ayé mi lọ́wọ́. Ayé mi kó rí ìrànlọ́wọ́ gbà. Ìrànlọ́wọ́ mo báwọ́ Olódùmarè. Ẹ̀yin ogun ọ̀run, ẹ má wò mí ràn kí ìyà jẹ mí mọ́. Ẹ gbaṣọ ìyà mi sọnù. Ẹ nu omijé mi. Ẹ mú ẹ̀gàn ayé mi kúrò. Mi sádàkàtà, mi tó lé àdàgàdà, mi tó tèkèrèkètè, lìtẹ́rì abakumbea, lìtẹ́kì bọ́ńdò kópa, lìsọ́ndò brototo, limprendo kopakata, lisendiri bukumbi lusadia, matoki libukapa, sai matai paurisida, lumbelo peurisida, tondori akata, limbaro sata. Thank you, my Father. In Jesus' name we pray. What mo pé ọlá lè pọ̀. Ọlá Olúwa. Wo tó bá ń jẹ́ ọlá ń bẹ̀ yẹn, gbé ọwọ́ lé ikùn rẹ, ọwọ́ ọ̀tún lékùn rẹ sẹ́. I know, I know. Gbé ọwọ́ lé ikùn rẹ, gbé ọwọ́ lé ikùn rẹ. Hallelujah, hallelujah, hallelujah. Wọ́n tó bá ń jẹ́ ọlá, tó bá tọ́lá bá wà, ọlá, ọlá, ọlá. Gbé ọwọ́ lé ikùn ẹ̀. Ọlọ́run Ísírẹ́lì, ògo ọmọ, ògo aláboyún, ògo aláboyún kì í farasin, ó máa ń farahàn ni. Ẹ bá lóyún, kó tí ayé mọ̀rì tó bá dìgbà kan táyé ò tiẹ̀ mọ̀ pé ó lóyún, ògo ẹ̀, ògo ọmọ yẹn yóò farahàn. Òun gangan rí ògo yẹn ni. Kí olóyún gbóyún pamọ́ tí ò rí, òun gangan lókàn ọmọ yẹn á jáde tọ̀ tí yóò fọwọ́ ara rẹ̀ gbé ọmọ yẹn, tó kò ṣeé farasin. Ó tiẹ̀ hide ẹ̀ fáwọn èèyàn, kò lè hide ẹ̀ fara ẹ̀ láyé, torí pé yóò bí ọmọ, ọmọ yóò sì gbé ọmọ lọ́wọ́, yóò fojú kan ògo ẹ̀. Lórúkọ Jésù mo sọ̀rọ̀, ògo inú rẹ, lórúkọ Jésù mo ní kó jáde síta. Gbogbo àtẹ ògo rẹ̀ pé ògo rẹ̀ ó kù mọ́ ọ́nú ni, lórúkọ Jésù, ara ò ní kú mọ́ ọ́nú. Lórúkọ Jésù, kí ògo ayé ẹ jáde, kí ògo ayé ẹ jáde lórúkọ Jésù, kó jáde, kó jáde, kó jáde, kó jáde, kó jáde, kó jáde. Ògo ayé ẹ kó jáde, ògo iṣẹ́ rẹ kó jáde, ògo ayé ẹ kó jáde, kó jáde síta. Ìwọ Elizabeth, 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 ire kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ire kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ire ò gbúdọ̀ sọnù. Ire kó tẹ̀ ọ́ lọ́wọ́. Hallelujah, hallelujah. Wọ́n tó bá ń jẹ́ Kazeem, Kazeem, hallelujah. Ọkùnrin náà ló ń jẹ́ Kazeem àbí? Kazeem, Kazeem. Láàrin ẹbí, kọ́lọ́run kó fà ọ́ lọ́wọ́ sókè o. Láàrin ẹbí, kọ́lọ́run kó fà ọ́ lọ́wọ́ sókè o. Kó kú lórí ẹní yìí. Kazeem, mo ní kó kú lórí ẹní, kú lórí ẹní. Wọ́n ní kó jókòó. Èmi wọ́n sọ pé ó dìde. Lórúkọ Jésù, èmi sọ pé kí ìwọ dìde. Gbogbo ẹni tó pèdè fún ọ pé kó jókòó, lórúkọ Jésù, ó yá dìde, dìde kó farahàn fún oríire láyé. Ẹ̀yin arábìnrin náà tó tún wà, obìnrin mẹ́ta wà ní èdè yìí, obìnrin mẹ́ta wà ní èdè yìí. Ibi tó bá ní kẹ́ ẹ jókòó sí yẹn, in that place, k'Olúwa ní kẹ́ ẹ dìde, ẹ dìde ńbẹ̀, kúrò ńbẹ̀. Ibi tó ní kó wà yẹn, kúrò ńbẹ̀. Lórúkọ Olúwa ló rán mi, mo ní kó kúrò ńbẹ̀. Gbogbo agbára tó sòpin ẹ má bẹ̀ o. Lórúkọ Jésù, gbogbo agbára náà kó bàjẹ́. Ohun tá a bá lò fún ayé ẹ pé kó fi jókòó bẹ̀ yẹn, pé bẹ̀ yẹn ló máa wà.
Lórúkọ Jésù, iṣẹ́ yẹn kó bàjẹ́. Iṣẹ́ yẹn kó bàjẹ́. Agbára tó ń gbóore pamọ́ fún ọ, lórúkọ Jésù, agbára náà kó dasán láti sìn lọ. Agbára tó ń gbé ohun rere pamọ́ fún ọ, agbára náà kó dasán. Hey, makai power inside. Agbára náà kó dasán. Agbára náà kó dasán. Ẹnìkan, mi mọ̀ bóyá o sì máa mi mọ ẹ̀sìn tó ń sìn pẹ̀lú àdúrà tó máa ń gbà. Mo rí tẹ̀sí bíi lọ́wọ́ ẹ̀. I don't know anyone here that is still òun pé òun gbàdúrà, ó dẹ̀ ti máa ó sì máa ń mo rí tẹ̀sí bíi lọ́wọ́ ẹ̀. I don't know whether òun ó wà ní àdúrà yìí, ṣùgbọ́n o sì máa ń mú tẹ̀sí bíi dání. Hallelujah. Òun wà ó wà ní àdúrà yìí, ṣùgbọ́n o sì máa ń tẹ̀sí bíi wà lọ́wọ́ ẹ̀. Ohun tí màá kàn sọ fún ọ ni pé k'Olúwa kó ṣe ọ lójú, kó fi ọ̀nà hàn ọ́, kó sì borí ogun. Ṣùgbọ́n I also introduce to you pé tó o bá lè fi gbogbo ẹ̀ fún Jésù pátápátá, wàá dẹ̀ rí, wàá rí ìṣẹ́gun tó ń wá yìí. Ó mú dání, ó sì ń gbàdúrà. Yeah, I don't want to go there. If I begin to go there, most of those begin to say something else. Ọlọ́run kan náà ni gbogbo wa ń sìn. I don't want to go there. Hallelujah. Don't let me go there. Ṣùgbọ́n ìwọ mò ń bá wí. Hallelujah. Ohun tó ṣẹlẹ̀ lọ́dún 3 sẹ́yìn, kí Ọlọ́run kó gbà ọ́, kí Ọlọ́run kó sì ràn ọ́ lọ́wọ́. Ohun tó ṣẹlẹ̀ lọ́dún 3 sẹ́yìn, kí Ọlọ́run kó gbà ọ́, kí Ọlọ́run kó sì ràn ọ́ lọ́wọ́. Lórúkọ Jésù, ohun tó ń ṣe àkọ́bí téèyàn fi ń dín nǹkan, lórúkọ Jésù, kí Ọlọ́run kó ṣẹ́gun ẹ̀. Kí Ọlọ́run kó ṣẹ́gun ẹ̀. Ìrànlọ́wọ́ kó ọ̀nà kó là fún ọ, ìrànlọ́wọ́ kó dé fún ayé rẹ sẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa, gbogbo ìyẹn orúkọ Jésù. Azọ̀nà pé Olúwa kọjú sí mi, ṣe lóore, ń ṣoore ọ̀fẹ́ lè ṣe yìí. Olúwa kọjú sí mi, ṣe lóore. For those that don't understand my language, say amen. If you don't understand my language, say amen. Wọ́n tó gbọ́ Yorùbá yẹn, say amen, say amen, say amen, say amen. If you don't understand what I'm talking about, if you don't understand Yorùbá, say amen, say amen. Type amen, let me see you. Hallelujah. Olúwa kọjú sí mi, ṣe lóore. Orúkọ Jésù. Olúwa kọjú sí mi, ṣe lóore. Orúkọ Jésù dáadáa. Olúwa kọjú sí mi, kò sì ṣe mí lóore. Orúkọ Jésù. Olúwa kọjú sí mi, ṣe lóore. Ah ah. Olúwa kọjú sí mi, ṣe lóore. Hallelujah. I'm looking at you. If you don't understand my language, say amen. Hallelujah. Say amen. Hallelujah. Wọ́n tó bá gbọ́ ohun tí mò ń sọ, ẹlẹ́tẹ̀ẹ́ tó gbọ́ ṣùgbọ́n láti gbọ́. If you don't understand, if you are there, Olúwa kọjú sí mi, ṣe lóore. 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 Orúkọ Jésù lórílẹ̀‐èdè yìí. Olúwa kọjú sí mi, ṣe lóore. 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 As the Lord, kọ́lọ́run kó kọjú sí ọ, ṣe lóore ní ọdún yìí. Ní ọdún yìí, Olúwa kọjú sí ọ, ṣe lóore. As the Lord, that Lord Jehovah God, k'Olúwa kó kọjú sí ọ, ṣe lóore. In Jesus' name we pray. Hallelujah. Praise the Lord. Ọlọ́run tó mọ gbogbo, that knows all things. Nọ́ọ̀sẹ̀ yìí, ò ní gbọ́ bí, ò ní gbọ́ ibi nọ́ọ̀sẹ̀ yìí. Kí àánú kó Kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Kí Ọlọ́run kó ṣàánú fún ọ. In this week, the Lord Jehovah God to have mercy upon your life. Jésù Olúwa wa, àmín, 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 àmín lórúkọ Jésù. Ire mi máa bọ̀, ire mi máa bọ̀, máa ṣorí ọ̀fẹ́, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀, ire mi máa bọ̀, ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀, óyá óyá o, ire mi máa bọ̀, ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀, owó mi máa bọ̀, ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bàbá o, ire mi máa bọ̀, ire mi máa bọ̀, ah, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Mo gbàdúrà fún ọ. Abárí fìlà bàbá rẹ tó dé orí. Mò ń sọ ohun tó ń ṣẹlẹ̀ sí ọ nìyẹn o. Tábàrí fìlà bàbá rẹ tó gbé orí, èyí tí ò jẹ́ kí ìwọ náà ga láyé, kí Ọlọ́run kó gba fìlà yẹn kúrò lórí rẹ o. Tábàrí fìlà tó fi kan orí ẹ, tó jẹ́ ti bàbá ẹ, èyí tí ò jẹ́ kó ju bí ó ṣe wà lọ láyé, lórúkọ Jésù, kí Ọlọ́run kó ṣì dànù lórí ẹ. Kọ́lọ́run kó tú kó wá dé fìlà ògo lé ọ lórí. Ohun tí bàbá ò lè gbé ṣe, ohun tí bàbá ò dà tó kó kú lórúkọ Jésù, kí Ọlọ́run Ísírẹ́lì kó gbé fún ọ. Ohun tí bàbá ò ní lórúkọ Jésù láyé, mo ní kí Ọlọ́run kó yọ̀ǹda fún ọ. Let God release the grace above your father. Let God release the grace above your father. Let God release the grace above your father. Arábìnrin kan wà ní àdúrà tí mo bá sọ̀rọ̀. Ẹ̀yin mẹ́ta ní obìnrin lẹ́yìn. You are just three ladies. Obìnrin mẹ́ta ní lórúkọ Jésù. Kí ọwọ́ kọ́wọ́ Ọlọ́run kó kàn yín gbogbo ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹn pátá. Ẹ̀yin mẹ́ta ní obìnrin mẹ́ta lórúkọ Jésù. Mo ní kí ọwọ́ Ọlọ́run kó kàn yín. Ọwọ́ ọ̀tá kó kúrò lára yín. Ọwọ́ ọ̀tá kó kúrò nínú ayé yín, kó jáde lórúkọ Jésù, kó jáde. Kó Olúwa kó dé ọ ní fìlà àṣeyọrí láti sísìn lọ. Mo gbàdúrà, mo ní kí Olúwa kó dé ọ ní fìlà àṣeyọrí láti sísìn lọ. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Bóyá béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run kíákíá. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run kíákíá. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run kíákíá. Olúwa ṣe inú ayé mi. Olúwa jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Olúwa dá mi lóhùn níbi àyè ńlá. Ìrìn àjò tí mo rè tó lédè kó múre bá mi o. Jẹ́ kí ayé kí mi kú oore, jẹ́ kí ìrànlọ́wọ́ kó dé fún ayé mi láti sísìn lọ. Somebody open your heart and pray. Gbàdúrà dáadáa. Kí ohun ògo kó dé bẹ́ẹ̀, kí ìrànlọ́wọ́ kó ṣẹlẹ̀ lórí ayé rẹ sẹ́. Thank you, my Father. In Jesus' name we pray. Amen. Mo ní kó rí bẹ́ẹ̀. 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 Mo ní ìwọ Jùlí, kí ayé rẹ kó gbáre. Mo ní ìwọ Jùlí, kí ayé rẹ kó gbáre. Lórúkọ Jésù, ayé rẹ kó gbáre. Lórúkọ Jésù, ayé rẹ kó gbáre. Lórúkọ Jésù, kó pọ̀ nú oore gbogbo. Kí ògo Ọlọ́run kó farahàn. Jésù Olúwa wa, àmín.
Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú láago 6, by 6 a.m. Hallelujah. In English section. Hallelujah. And also on Tuesday, this Tuesday is the Yoruba section by 5 in the evening. And also, okay, Tuesday, this Tuesday is, yeah, this Tuesday. And also, if you are in the area, I invite you to come. So if you are in the area in here, there's a marriage seminar, singles and marriage seminar that we are doing this week. And also Pastor Shola is coming all the way from New York. I think the flyer is there. So if you are in the area, you are invited for you to have the understanding of your duty before God. Ọ̀pọ̀lọpọ̀ á gbèrè pé ṣé Ọlọ́run sọ ṣé lè lọ́lọ́run ní kí n fẹ́? Ìgbà míì Ọlọ́run á ti fàmì hàn, but you ignore it. Kò sẹ́ni tọ́lọ́run kì í bá sọ̀rọ̀, but you ignore the sign. There are many signs that God will show you and you look at it, you ignore it. Ẹni tó ti mú kọ́ọ̀pù tó ti ń lẹ kọ́ọ̀pù mọ́lẹ̀ láti bẹ̀rẹ̀, o tún wá ń béèrè pé ṣé o Olúwa, ṣé o nu ẹ̀kọ́ fẹ́ àbí kó o ti túlẹ̀? Gbà tó wá bẹ̀ sí tó ń ti ń gbà nígbò, mo ti ń fi kọ́ọ̀pù tó ń lẹ̀ mọ́lẹ̀ hàn ọ́, ojú ẹ ò rí ní. So you have clear understanding for things to get into. Hallelujah. So the Lord will help us. So this is at 3450 Laurel Fort Smith Road. So if you are in the area, you can come by God's grace. And also, if God permit me, I was thinking maybe we're going to have like I don't know whether people have to travel or you come in the area, but this is going to take you like a conference. We go into prayer, but when you are coming, you have to be in fasting. But let's put that aside. Hallelujah. Let's put it when the Lord pushed me into it, that even though you are from anywhere all over the world, you will come. Hallelujah. And you are not especially praise the Lord that you will come. You will be able to come in. Hallelujah. Or if I come to that area, then that's you go into that section. And I can do like Europe section that you come, you fast maybe 3 days, you come, we be together, pray, and for your miracle to begin, you give back to your miracle. Hallelujah. And also, if you want to be a blessing, the work of God, which I encourage everyone to do this, to support the work of God, is enhance your prayer. Offering enhance your prayer. There's no, just commit to the things of God. Hallelujah. And also, it's in the two ways it helps you. It helps you to bring blessing to you financially, and also you are building your house in heaven. That's the two things. Owó tí yàn fún Ọlọ́run lórúkọ Olúwa kò sọ èrè ẹnu. Ọlọ́run fi ra sìmẹ́ǹtì fún Ọlọ́run ni. Ó ní tò ìṣúra rẹ sí ọ̀run. So it's part of it. So you are not losing by all means. You gain the reward. He will return it back to you, and also he save that act of giving for a reward for you. So by no means kíyàn fún Ọlọ́run kò lose anything. O fún Ọlọ́run, you get the back, you're going to get back if you give not grumbling. I want you to do ọ̀rọ̀ owó ni o, ẹ ṣáà gbà. O bá kíákíá kó ju owó rẹ àpò. Tó bá ti èèyàn bá ti mú ọrẹ síwájú Olúwa tó kùn, kò sí nǹkan tó máa jáde ńbẹ̀. Dá padà sápò ẹ̀ bá wà kó lọ lé kó lọ fi jẹ mílíkì. Praise, because kò nǹkan tó máa jáde. But if you give cheerfully, not grumbling, hallelujah, you get the reward back to you, and also you're investing in heaven. So I encourage everyone to do it, and I pray that the blessing of God rests upon your life in Jesus' name. Kí àwọn ọmọ rẹ kó ṣe oríire. Mo gbàdúrà fún ọ, ìwọ tó níbejì yẹn, lórúkọ Jésù, kí ọmọ yẹn, your twins, ọmọ yẹn, lórúkọ Jésù, mo ní kàn yìí mọ́ ọ lọ́wọ́. Ìkankan ò ní sọnù. Ìbejì, ìyá ìbejì, àgbọ̀ Ọlọ́run kó yí ọ ká. Àgbọ̀ Ọlọ́run kó yí ọ ká. Ìyá ìbejì, àgbọ̀ Ọlọ́run kó yí ọ ká. Ìyá ìbejì, àgbọ̀ Ọlọ́run kó yí ọ ká. Kọ́lọ́run kó dá àwọn méjèèjì sí fún ọ. Kí àwọn Ọlọ́run kó dá àwọn méjèèjì sí fún ọ lórúkọ Jésù, pé kò ní sọnù.
Ìṣẹ́gun kó bà lé ilé tí ń jẹ́ Kẹ́hìndé yẹn, ìṣẹ́gun Ọlọ́run kó bà lé, kó ní ìṣẹ́gun. Ìran bò ní ṣẹ lórí rẹ̀. Jésù Olúwa wa. Àmín, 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 àmín. Let's share the grace. If we don't share the grace, I will just remain here. Let's share the grace quickly. Hallelujah. Praise the Lord. Father, we thank you. A dúpẹ́ fún oore tó ń ṣe inú ayé wa. Ẹgbẹ́ bá ṣe lọ báyìí, alọ́nú agbára rẹ̀, a sì máa padà pẹ̀lú ẹ̀rí. A sì máa padà pẹ̀lú ẹ̀rí. A máa padà pẹ̀lú ẹ̀rí. Application yẹn, ìyanu á ṣẹ lórí ẹ̀. Application yẹn, ìyanu á ṣẹ lórí ẹ̀. Application yẹn, ìyanu á ṣẹ lórí ẹ̀. Bó o ṣe nà á sí wọn, kí wọ́n kàn fi àánú dá padà fún ẹ. Makai Paul Saida. Mo ní bó o ṣe submit ẹ̀ fún wọn. Mo ní kí wọ́n fi àánú dá padà fún ẹ. Kí wọ́n fi àánú dá padà fún ẹ. Ah, o ti ń ṣe, ah, mo ti, o ti, eléyìí, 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 wọ́n wá fi àánú dá padà fún ẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. God bless you. See you by God's grace. See you in the morning. God bless you. Bye bye. See you in the morning. God bless you. Bye bye. God bless you. See you in the morning. God bless you. You are blessed.
Aláwọ̀ iná o, ìwọ nìkan ló kó yẹ o. You are worthy. You are worthy. You are worthy. Ìwọ ló ní àtọ́lá. You are worthy. Ni mo ṣe dé mo.